ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على رسول الله صلى الله عليه وعلى آله وصحبه أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run Ọba, agbé títóbi fún Ọlọ́run Ọba. Lẹ́yìn náà wá tọrọ ìkẹ́ àti ìgẹ̀ tí ó pọ̀ fún Ànábì wa Muhammad, àtòun àti àwọn ará ilé rẹ̀ àti àwọn sọ̀hábà tí wọ́n bá lògbà. Bọ́lọ́run bá ń kẹ́ Ànábì, gbogbo àwa tí a gbà fún tá a sì ń rìn lórí ìlànà rẹ̀, Ọlọ́run má fi wá lẹ̀ láyìíkẹ́. Àwa kíra wa ní gbogbo àyíká yìí tí a ti ń tẹ́tí gbọ́ wa lórí iléeṣẹ́ wa Sunna TV lágbàáyé wípé àlàáfíà Ọlọ́run Ọba, ìkẹ́ Ọlọ́run Ọba, àlùbáríkà Ọlọ́run Ọba kí ó máa bẹ́ nìkọ̀ọ̀kan wa gbé. Lábẹ́ okùn tí akíra wa ní atọrọ fún gbogbo àwọn ẹni sábàbí dáadáa fún iléeṣẹ́ Sunna TV, nítorí pé tá a bá ń gbọ́ Sunna TV lágbàáyé, àwọn ẹnìkan ni wọ́n gbé owó kalẹ̀, ni wọ́n gbé dúkìá kalẹ̀ tí kìí ṣe dúkìá tó kéré náà, àwọn dúkìá tí wọ́n fi ń jẹ́ kí Islam kó fi máa dàgbà sókè ní gbogbo àgbáyé. Àwọn náà ni ọmọ àlùbáríkà, àwọn ọmọ àwọn Alhaji wa Sífù Àríkọ́ṣe. Ọlọ́wọ́n bá wò bá wa dúró tì wọ́n, Ọlọ́wọ́n má já wàánú lára wọn. Àpadà sí ibú, àpadà sí ìgbà, bó ṣe wù kó sọra rẹ̀ dà, Ọlọ́wọ́n má jẹ́ ó bá wọn láyéláyé. Àwa kò ń bẹ àtọ́ gbogbo àwọn ẹni tí wọ́n ń ṣiṣẹ́ lórí iléeṣẹ́ Sunna TV Yorùbá nílùú Benin. Àtọ̀rọ̀ fún yín o, àlàáfíà lẹ́yìn fi ń ṣe wúṣẹ́ báyìí, Ọlọ́run má tán yín lálàáfíà. Pàtàkì jùlọ làákàyè lẹ́ ń lò, Ọlọ́run má jẹ́ ó dojú ìjà kẹ́ni kọ̀ọ̀kan yín o. Ọlọ́run bá wa dúró tì yín, Ọlọ́run bá wa tẹ́jú yín. Àwa tọrọ fún àwọn dọ́kítọ́rù wa, Dr. Abdulrahim Sheikh Thani, Ọlọ́run jẹ́ kí a rí wọn pé o, Ọlọ́run má já wà nú lára wọn, ọlá àìpé méjì ọba àdẹ́dà. Àwa tó gbogbo àwọn afá wa tí wọ́n ń gba iléeṣẹ́ Sunna TV kọjá níbi ìdánilẹ́kọ̀ọ́, Ọlọ́run bá wa dúró tẹni kọ̀ọ̀kan wọn, Ọlọ́run má fi wọ́n lẹ̀, ọlá àìpé méjì ọba àdẹ́dà. Naam, èyí tó máa jẹ́ ìdánilẹ́kọ̀ọ́ wa, èyí tí a gbé wá fúnra wa lónìí, òun náà nípa sifatul hur ain fil Qur'an, ìròyìn tí ń bẹ fún àwọn obìnrin albarka nínú alìjánná tí Ọlọ́run bá ròyìn rẹ̀ náà al-Qur'an. Àwọn obìnrin tó dáa tó já sí pé Ọlọ́run bá fúnra rẹ̀ náà ló ròyìn wọn nínú al-Qur'an, tí wọ́n jẹ́ obìnrin alìjánná, àwọn ìyàwó alìjánná, táwọn ẹni ire tí wọ́n padà fẹ́ nínú ọgbà àlìjánná. Sifatul hur ain, àwọn obìnrin Ẹlẹ́yin ojú ẹgẹ́ tó já sí pé a mọ̀ bá fẹ́ sọ̀rọ̀ àwọn obìnrin tó dáa nínú ọgbà àlìjẹ́nnà, àwọn ìròyìn tí Al-Qur'ani fi ròyìn wọn náà láàfin máa ròyìn wọn. Ta ni àwọn obìnrin dáadáa, obìnrin àlùbáríkà nínú ọgbà àlìjẹ́nnà? Kí ni Ọlọ́run bá sọ nípa wọn? Kí ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kí ló sọ nípa àwọn obìnrin àlùbáríkà nínú ọgbà àlìjẹ́nnà? Eléyìí náà ni èyí tá a fi bára wa sọ̀rọ̀. Tá a bá fẹ́ sọ̀rọ̀ obìnrin àlùbáríkà láyé, ibì kan ní obìnrin àlùbáríkà ti bẹ̀rẹ̀. A wàá gbé ìdánilẹ́kọ̀ọ́ wa látara àwòkọ́ṣe tó dáa obìnrin àlùbáríkà lágbàáyé, obìnrin tó dánú obìnrin téèyàn fi máa ń tọrọ obìnrin láyé, tó já sí wípé ọba àlekè ọlá fúnra rẹ̀ náà ló ti ròyìn obìnrin yìí wípé eléyìí ni obìnrin tó dáa ni. Àwọ̀ Ọlọ́run bá sì ti kọ́lé fún lálìjánnà, òun náà ni ìyàwó Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tá a mọ̀ sí Khadija bintu Khuwailid, Khadija ọmọ Khuwailid, obìnrin àlùbáríkà náà, obìnrin àlùbáríkà láyé ni. Ọlọ́run ọba fúnra rẹ̀ náà ni ó bá ṣára rẹ̀ wípé ẹfun níro wípé bibaytin fil janna, wípé àwọn Ọlọ́run ọba àti kọ́lé kalẹ̀ fún nínú ọgbà àlìjánà, òun náà ni Khadija ọmọ Khuwailid. Nínú àwọn obìnrin àlùbáríkà, tá bá fẹ́ sọ̀rọ̀ àwọn obìnrin àlùbáríkà nínú ọgbà àlìjánà, a lè fi ọwọ́ fi wọ́ Khadija ìyàwó ànábì sẹ́yìn àti gbogbo ummahatul mu'minin, àwọn ìyàwó ànábì. Idan Khadija yìí alákọ̀ọ́kọ́ ẹni tó gbà fún ànábì nínú tàn tí àkọọ́lẹ̀ fi fìdí rẹ̀ fi múlẹ̀ wípé awwal man amana bin nabiyyi sallallahu alayhi wa sallam, alákọ̀ọ́kọ́ ẹni tó gbà fún ànábì ní gbogbo ọ̀nà láyé, nínú àwọn èèyàn láyé, alákọ̀ọ́kọ́ ẹni tó gbà fún ànábì ní gbogbo àwọn èèyàn láyé, Khadija ni. Tá a bá fẹ́ ṣe ìyàtọ̀ wípé talẹ́ ní alákọ̀ọ́kọ́ tó gbà fún ànábì nínú ọkùnrin, láwa ní Abubakar. Àmọ́ alákọ̀ọ́kọ́ ẹni tó gbà fún ànábì yányán nínú àwọn èèyàn láyé, òun náà ni Khadija, ìyàwó rẹ̀ tá a mọ̀ sí Khadija, alákọ̀ọ́kọ́ ẹni tó gbà fún Ànábì wa Muhammad yẹn. Idan ó gbà fún ànábì pẹ̀lú gbogbo béèyàn ṣe máa ń gbà fún èèyàn. Eléyìí ni ó wá bá dáadáa tó ṣe fún ànábì lẹ́yìn ìgbà tí ó wá di ìyàwó ànábì, ó bá dáadáa yẹn débi wípé Ọlọ́run ọba rán màláíkà Jìbìrìlù sí Khadija wípé o kó sọ fún ànábì wípé ìyàwó rẹ̀ tá a mọ̀ sí Khadija yóò wá pẹ̀lú abọ́ àtàwọn oúnjẹ báyìí nínú abọ́ náà, yóò gbé abọ́ kan wá, oúnjẹ ó máa bẹ́nu rẹ̀, tó bá wá dé wá bá wa sálámọ̀ sí pé à ń Ọlọ́run ọba sálámọ̀ sí, màláíkà Jìbìrìlù ń kí. Lẹ́yìn náà kó wá bá wa fún níro wípé o àwọn Ọlọ́run ọba àti kọ́lé sálì jẹ́nà fún. Tí a bá wo àwọn èèyàn mẹ́wàá tí wọ́n gba tíkẹ́ẹ̀tì àlìjẹ́nà láyé, àwọn èèyàn mẹ́wàá yìí, ẹ rí wípé wọn ò zakara Khadija sínú wọn wípé Khadija wà náà wọn èèyàn mẹ́wàá yìí. Àmọ́ ẹ̀gbà wa hadisi tá à ń ké ní ó fi hàn wá wípé òun náà wọ́n náà tí wọ́n gba tíkẹ́ẹ̀tì àlìjẹ́nà láyé. Nítorí pé àwọn sọ̀hábà mẹ́wàá tí wọ́n gba tíkẹ́ẹ̀tì àlìjẹ́nà láyé nì, àwọn sọ̀hábà mẹ́wàá yìí wọ́n ṣiṣẹ́ débẹ̀ ni. Ọlọ́run bá fi wá dùn wọ́n nú àwọn mẹ́wàá yìí pé ẹ̀yin mẹ́wàá yìí àfàyèkú la wà àlìjẹ́nà. A sì mọ̀ gbogbo sọ̀hábà ànábì, àwọn tí wọ́n bá kú lórí gbígbà fún ànábì, kò sẹ́ni tí ó lè wà àlìjẹ́nà nù wọn, gbogbo wọn náà lọ́mọ àlìjẹ́nà. Èyí tó wáyà wá lẹ́nu lónìí, àwa rí iná àwọn èèyàn, wọ́n wá ní àwọn mẹ́wàá tí wọ́n bá ṣára tí wọ́n fún tíkẹ́ẹ̀tì àlìjẹ́nà láyé, àwọn gbà wípé wọ́n gbà wí àlìjẹ́nà, wọ́n takọ̀ wà nábì. Ọlọ́wọ́n báwo mọ́sà ṣàánú wa. A fẹ́ ròyìn àwọn obìnrin àlùbáríkà nínú Al-Qur'an tí wọ́n jẹ́ obìnrin àlìjẹ́nà, a lè fi ọwọ́ fi wọ́ Khadija sẹ́yìn nínú dáadáa tó ṣe fún ànábì. Kódà àwọn àfà wọ́n jẹ́ ká mọ̀ wípé ilé tí wọ́n kọ́ fún Khadija nínú ọgbà àlìjẹ́nà, kí ló fà á tí Ọlọ́run bá fi kọ́lé sí àlìjẹ́nà fún?
Ilé tí a lè fi wé ilé láyé, ilé tí ò ní ẹlẹgbẹ́ nínú àwọn ilé tí a ń kọ́ láyé. Wọ́n já mọ̀ ipa alákọ̀ọ́kọ́ ni wípé li'annaha lam tarfa'u sawtaha inda nabiyyi sallallahu alayhi wa sallam, kì í ohùn rẹ̀ kì í ju ti ànábì lọ, kì í ké sórí ànábì, kì í kígbe wípé bí ọkọ bá ń sọ̀rọ̀ yóò ṣe kí ni, yóò pẹnu mọ́, yóò dorí kodò ní wípé ọkọ tòun ní ń sọ̀rọ̀. Eléyìí wàá nù nǹkan tí wọ́n fi kọ́lé sálẹ̀ Jánnà fún. Ẹ dákun, àwọn obìnrin lọ́dẹ̀dẹ̀ ọkọ lónìí, ẹja máa bíra wa. Ta nínú wa tó jásí pé baálé wọn ń sọ̀rọ̀ kó tún sẹyọ kan àti fi méjì fi bẹ, kó tún sọ méjì àti sọ mẹ́wàá. Ẹ wo Khadija. Tá bá fẹ́ máa wòyìn àwọn obìnrin ọgbà àlìjánà, àwọn obìnrin tí Ọlọ́run bá ròyìn lálìjánà, a lè fi Khadija kalẹ̀, tó ń pé Ọlọ́run ọba fúnra rẹ̀ náà ni ó bá ṣára rẹ̀ wípé àkọlé sàlìjánà fún. Eléyìí á dúró ń bẹ̀ ná. Àwọn ìròyìn àwọn obìnrin àlùbáríkà nínú Al-Qur'an. Alákọ̀ọ́kọ́ ìròyìn tí ọba àlekè ọlá tó fi ròyìn àwọn obìnrin àlùbáríkà nínú ọgbà àlìjánà, ó ní annahunna azwaju li ahli àlìjánà. Àwọn obìnrin àlùbáríkà nínú ọgbà àlìjánà, àwọn náà ní obìnrin àwọn aráalé àlìjánà. Gbogbo ẹni tó bá ti ọ̀rọ̀ rẹ̀ bá já sí àlìjánà, àwọn ni wọ́n ní àǹfààní láti fẹ́ àwọn obìnrin bẹ́ẹ̀ nínú àlìjánà. Tá bá sì fẹ́ ròyìn obìnrin àlìjánà, ìròyìn tí ọba àlékè ọlá fi ròyìn wọn láfi ròyìn wọn. Ẹ̀yẹ́ máa ń ṣiṣẹ́ àlìjánà ni. Àwọn ẹni tí ìbẹ̀rù Ọlọ́run ọba wọn pọ̀, àwọn ẹni tí wọ́n dúró ti Ọlọ́run ọba, àwọn ẹni tí wọ́n páyà Ọlọ́run ọba, tí wọ́n sá fún ayé, tí wọ́n mọ̀ wípé nǹkan tá a fẹ́ bá pàdé lálùkìyámọ̀ ó tayọ wọ́nranwọ̀nran tí ń bẹ láyé lọ. Wọ́n wá tán sí ọ̀dọ̀ Ọlọ́run ọba nínú ìbáàdà. Wọ́n wá mọ̀ kódà ẹlòmíràn mo wò wípé ayé tí mo wà yìí, tí n bá rí ìkẹ́ ayé, ìkẹ́ àlùkìyámọ̀ kó má fò mí dá. Ìkẹ́ àlùkìyámọ̀ yóò mọ sáré rẹ̀ wípé ìyà tó jẹ mí láyé kò gbọdọ̀ jẹ mí lálùkìyámọ̀. Wọ́n wá tán sí ọ̀dọ̀ ọba adẹ́dà. Àwọn àfáà ní Ọlọ́run bá ròyìn àwọn obìnrin àlìjẹ́nà wípé àwọn náà ní ìyàwó àwọn ará alẹ́ àlìjẹ́nà. Qala ta'ala, ọba àlekẹ́ọ́lá ó sọ báyìí nínú ọ̀rọ̀ wípé walahum fiha azwajun mutahhara, wípé o ń bẹ fún àwọn obìnrin àlìjẹ́nà, àwọn obìnrin kan táwọn Ọlọ́run bá ti fọ̀ mọ́ níbi láìfín, àwọn Ọlọ́run bá ti fọ̀ wọ́n mọ́, kì í ṣe wípé èyí tí wọ́n já jù ń lẹ̀ téèyàn wá he. Ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ obìnrin láyé, omi ó máa jẹ́ pọ̀ǹtí fún ẹlòmíì, yóò máa wá di gold lọ́dọ̀ ẹlòmíì. Nígbà ẹlòmíì náà ti lò ó lò ó ló wá fi kalẹ̀, ẹlòmíì tó wá jagbà nígbà tóun tó wá mu yóò wá di gold lọ́dọ̀ rẹ̀. Ẹni tó ń wà ní ẹni tí mo ti ba ayé rẹ̀ jẹ́, òun ló wá ń pọ́n báyìí. Àwọn obìnrin àlìjẹ́nnà wọ́n tayọ àwọn ròyìn báyìí. Ọlọ́run bá ní walahum fiha azwajum mutahhara, wípé àwọn obìnrin àlìjẹ́nnà, àwọn obìnrin kan tó yá sí pé àwọn Ọlọ́run bá a ti fọ̀ wọ́n mọ́ minal uyub, ní gbogbo nǹkan tó jẹ́ láìfín tá a máa rí lára obìnrin pé tí ó kan bá lọ bẹ̀ báyìí, téèyàn bá ní ìfẹ́ 100% sí obìnrin tó bá ń rántí àwọn láìfín yìí, yóò sì wá di 50%. Eléyìí ò sí fáwọn obìnrin àlìjẹ́nnà. Ọlọ́run bá ní walahum fiha azwajum mutahhara, wípé àwọn Ọlọ́run bá ti fọ̀ wọ́n mọ́ min kulli uyuba, níbi gbogbo láìfín tó já sí wípé yóò máa kẹyàn láyé, táàfin máa wá découragé wípé ah, Àjọkẹ́ ìwé náà ló ṣe báyìí, ah ah, Àríkẹ́ ìwé náà ló ṣe báyìí, ló ń rìn báyìí láyé. Ló mọ̀ wá wò wípé ah, yóò máa sọ pé ah, àsìkò àìmọ̀ ní, àsìkò ká tún fẹ́ra wa ní. Eléyìí ò sí fún obìnrin àlìjẹ́nà. Ọlọ́run bá ní walahum fiha azwajum mutahhara, àwọn Ọlọ́run bá a ti fọ̀ wọ́n mọ́. Wa qala ta'ala, ọba àlekè ọlá ó tún fẹ́ sọ fún wa nínú suratu Dukhan. Ọlọ́run bá ní Wazawwajnahum bihuri 'ain. Àwọn Ọlọ́run bá la fẹ́ wọn fí àwọn ará alẹ́ àlìjẹ́nà, àwọn obìnrin ẹlẹ́yinjú ẹgẹ́. Tí ẹ bá ń wò wọ́n báyìí, inú yóò sì máa dádùn wípé a obìnrin leléyìí ni, a èmi ni Ọlọ́run bá ṣe irú eléyìí fún èmi nìkan. Inú ọkùnrin ó máa dádùn tó bá rí obìnrin àlìjẹ́nà. Ọlọ́run bá ní wazawwajnahum, àwọn Ọlọ́run bá lápadà fẹ́ wọn fún yín. Àwọn àwo la fẹ́ fẹ́ wọn fún yín? Àwọn àwo ni wọ́n padà jóbìnrin àlùbáríkà lọ́dọ̀ yín? Ọ̀hún náà ni húrẹ̀ ain, àwọn obìnrin ẹlẹ́yinjú ẹgẹ́. Tẹ́ ẹ bá ń wò wọ́n báyìí, inú yóò máa dùn. Nínú àsọdọ̀ ọ̀rọ̀, wọ́n máa sọ pé àwọn obìnrin tó fi yáyì lágbàáyé, àwọn obìnrin Hindi. So a máa rí inú wọn nínú àwọn obìnrin tí wọ́n máa ń ṣe bí àwọn èèyàn nínú àfihàn pé ah, obìnrin ló yáyì tó báyìí, tí àlìjánnà tayọ bẹ́ẹ̀. Ọlọ́run bá ní wazawwajnahum, àwa Ọlọ́run ọba la ṣe wọ́n bẹ́ẹ̀. Lẹ́yìn ìgbà tá a ṣe wọ́n bẹ́ẹ̀, á padà fẹ́ wọn fún àwọn aráalé àlìjánà. Wàlá nínú àwọn fàájì, nínú àwọn ìgbádùn tó wà lálìjánà, irú rẹ̀ náà ni ìròyìn tọ́lọ́run bá fi ròyìn àwọn obìnrin àlìjánà. Àwọn ẹni tó bá sì wọ àlìjánà ni ó padà jàǹfààní àwọn obìnrin ni. Ọlọ́run bá ní àwa lápadà fẹ́ wọn fún àwọn aráalé àlìjánà. Nínú àwọn ròyìn tọ́lọ́run bá fi ròyìn àwọn obìnrin àlùbáríkà nínú àlìjánà, ayé anakahanahum, ayé ankahanahum, àwa Ọlọ́run bá ankahanahum, àwa Ọlọ́run bá láàfẹ́ wọn fún yín, zawajinahum, àwa Ọlọ́run bá láàfẹ́ wọn fún yín, yóò máa jẹ́ tekrimun liribati zawjiyan, yóò máa jẹ́ àpọ́nlé ká so ọkọ pẹ̀lú aya pọ̀. Ẹ̀rí nísìnyí. So a wàá fẹ́ wọn fún ọmọ àlìjánà, àwọn obìnrin àlùbáríkà tó já sí pé kì í ṣe èyí tí wọ́n ti lò kù, kì í ṣe èyí tọ́wọ́ ti bà. Kódà Ọlọ́run bá ròyìn àwọn obìnrin àlìjánà wípé lam yatmisuhunna insu wala jan, wípé ẹ̀yàn kò fọwọ́ bà á, bẹ́ẹ̀ ni àlìjànú kò fọwọ́ bà á. Àwọn obìnrin àlìjánà ni. Àwọn èèyàn wọn ò tọ́ sí wọn láyé, bẹ́ẹ̀ náà ni àlìjànú ò tọ́ sí wọn láyé. Ẹ rí obìnrin míì tó já sí wípé ẹ̀yìn ò fẹ́ láyé, àmọ́ àlìjànú ti báyé rẹ̀ jẹ́ kí wọ́n tún fẹ́. So tí òun pẹ̀lú ọkùnrin kan ò bá jọ ní àṣepọ̀ láyé tó bójú tó ra rẹ̀ kó tó dọ̀dọ̀ ọkọ rẹ̀, ó rọrùn pé kí àlìjànú ti lálà sí, tó já sí pé yóò máa lálà wípé wọ́n ń bá òun sùn lẹ́nu oorun, táwọn àlìjànú sì máa bá sùn, tó sì máa jí, tó sì máa rí àmì wípé àyàn súnmọ́ òun lẹ́nu oorun. Ọlọ́run bá ní àwọn obìnrin àlìjẹ́nà wọ́n tayọ bẹ́ẹ̀, lam yatmisuhunna insu wala jan, wípé èèyàn láyé, àlìjẹ̀nú láyé, wọn ò fọwọ́ bà wọ́n, obìnrin àlìjẹ́nà ni. Ìdán obìnrin àlùbáríkà nínú àwọn obìnrin tí Ọlọ́run bá ròyìn wọn nínú Al-Qur'an, àwọn obìnrin àlìjẹ́nà yẹ pé yóò máa jẹ́ àpọ́nlé fún ọkọ. Bákan náà àwọn àfáàní wàdìlálàtù ala ìdọ́mi amúr zawaj, eléyìí ó máa tọ́ka níbi títóbi káfẹ́yàwó nínú ọgbà àlìjẹ́nà làwọn ìròyìn bẹ́ẹ̀ ti fi ń wáyé fún àwọn obìnrin. Bákan náà Ọlọ́run bá ròyìn wọn easy wusif alhur bi anahunna zawjat, wípé Ọlọ́run bá ló ròyìn wọn pé àwọn ìyàwó àlùbáríkà ni la fi ròyìn wọn bẹ́ẹ̀. Bákan náà Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi ní ọjọ́ kan anabi ń bẹ, anabi fẹ́ ṣàwàdà pẹ̀lú ọ̀kan náà àwọn obìnrin àgbàlagbà. Anabi ní la yadkhul jannata ajuz, wípé anabi ní kò ní wọ àlìjánná àwọn arúgbó. Anabi wa ń bá arúgbó ní obìnrin ní, anabi wa ń bá ṣàwàdà, ó ń bá ṣeré. Arúgbó ní inú rẹ̀ wá bàjẹ́, kò gbọ́ ànábì yé, ó wá padà sílé, ó wá kó sí ìbànújẹ́ wípé ah, tí ànábì fi sọ wípé kò sí arúgbó lálìjánnà, ah, títa wọn bá wọn nìyẹn, ǹjẹ́ àwọn arúgbó ò fẹ́ wà àlìjánnà? Wọ́n padà lọ bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wípé Lágbájá báyìí ó ní kò sí arúgbó lálìjánà. Ànábì ní bẹ́ẹ̀ ni. Ànábì ní inna ansha'nahunna insha'a wajannahunna abqaran urban atraban. Nínú àwọn ìròyìn tí ọba àlekè ọlá fi ròyìn àwọn obìnrin àlìjẹ́nà léyìí, Ànábì ní gbogbo ẹni tó darúgbó tó bá wá ṣe dáadáa tó bá fẹ́ wà àlìjẹ́nà, Ọlọ́run ọba yóò tún padà tún dá lẹ́ni tó já sí pé kò tí ì mọkùnrin, bẹ́ẹ̀ ni ó gbé wà àlìjẹ́nà. Tó já bó bá rí bẹ́ẹ̀, kò sí arúgbó lálìjẹ́nà, ọmọge náà láàgbé wà àlìjẹ́nà tó já sí pé Ọlọ́run ọba yóò tún wá padà tún wá dá. Gbogbo ẹni tó ti bímọ tán láyé tó wá darúgbó lórí bẹ́ẹ̀, tọrọ rẹ̀ bá jẹ́ sálìjẹ́nà, Ọlọ́run bá yóò tún padà tún dá, yóò wá di obìnrin tí ìbálẹ̀ ń bẹ lára rẹ̀ ló fi mọ́ wá gbé àlìjẹ́nà. Wọ́n sì wá ní ọdún dédé ọdún kan náà ní gbogbo obìnrin àlìjẹ́nà yóò ní. Ọdún kan ní obìnrin àlìjẹ́nà wọn ò ní, ọdún wọn ò ní jura wọn lọ, wọ́n wá jẹ́ ọmọdé tó já sí pé arúgbó ò ní sí àlìjẹ́nà. Ànábì wa ní ọ̀rọ̀ Ọlọ́run ọba, ọ̀rọ̀ Al-Qur'an lòun bá débẹ̀ tóun fi sọ wípé kò sí arúgbó lálìjẹ́nà, kì í ṣe wípé arúgbó ò ní wà àlìjẹ́nà. Gbogbo ẹni tó bá darúgbó tó bá tásìkò tó fẹ́ wà àlìjẹ́nà, àwọ̀ Ọlọ́run ọba á tún padà tún dá, yóò wá di mọ́ndíyá, yóò wá gbé mọ́ndíyá ní fi wà àlìjẹ́nà, yóò máa wá jẹ́ àǹfààní fún àwọn ará alẹ́ àlìjẹ́nà. Nínú àwọn òròyìn tí ọba àlékè ọlá tó fi ròyìn ọba àwọn obìnrin àlìjẹ́nà, ó ní anahunna mutahharatun. Òun náà ni àwọn obìnrin tó já sí wípé wọ́n mọ́ mímọ́ òun ni famin jamalihinna, nínú bí wọ́n ṣe rẹwà, bí wọ́n ṣe yáyì, azọ́hìr, èyí tó fojú hàn, jamalihinna zahir, yíyáyì wọn yóò fojú hàn, anahunna mutaharat, tí wọ́n jẹ́ ẹnìkan tó já sí wípé wọ́n mọ́ níbi láìfín tí ò ní sí àjẹkù kan lára wọn wípé ah, ìyá alágbájá, kódà tí wọ́n bá kọ ìtàn obìnrin míì kalẹ̀ bó ṣe lo ọ̀dọ́ rẹ̀, tí wọ́n bá kọ kalẹ̀ káyè sanpage yóò kún, wọ́n tún wá dé sanpage, wọ́n tún fi bẹ̀rẹ̀ sí kọ̀ mí. Níbi tí ẹlòmíì náà balẹ̀ jẹ́ nínú obìnrin, àwọn yóò wá sọ wípé gbójú kò ń bẹ̀, abẹ́ eléyìí láyé ni. Àmọ́ àwọn obìnrin àlìjẹ́nà ọ̀rọ̀ wọn tayọ bẹ́ẹ̀. Ẹ ní gbọ́ ròyìn tí ò dáa sí wọn lára, ẹ sì ní gbọ́ ìrìn tí ò dáa lẹ́sẹ̀ wọn, ẹ wá ní gbọ́ ìṣesí tí ò dáa lára wọn. Ọlọ́run bá ti fọ̀ wọ́n mọ́ ní gbogbo àwọn àléébù tí ò dáa tí a máa ń gbọ́ lára obìnrin. Àwọn àfáà ní mutaharat, èyí tí Ọlọ́run bá pè wá sẹ́yìn pé anahunna mutaharat, wípé àwọn obìnrin tí wọ́n mọ́ ni wọ́n alákọ̀ọ́kọ́ wọ́n mọ́ níbi wípé Ọlọ́run bá ní walahum fiha azwaju mutahhara, wípé wal mutahharatu tahuratil haid, wọ́n mọ́ níbi haid, wọ́n ń ṣe nǹkan àlejò. Ẹ ní rí obìnrin àlìjánà kó máa ṣe kíni, kó máa ṣe nǹkan àlejò. Walbaul walnifas, wípé ó ń ṣe ìgbọ̀nsẹ̀ àbí wípé ẹ̀jẹ̀ bí máa ń dà láàmú, walghaid, àbí ó ń ṣe ìgbọ̀nsẹ̀, walbaulu, àbí ó ń lọ fúnsárí, ó ń lọ tọ̀, pé kó máa tọ̀, kó máa lọ fúnsárí, kó máa lọ ṣe gbọ̀nsẹ̀, kó máa lọ fúnsárí, àbí ẹ̀jẹ̀ bí máa ń dà mọ́, àbí ń bẹ́ẹ̀ nù ká àlejò. Àwọn obìnrin àlìjẹ́nà wọ́n tayọ bẹ́ẹ̀. Eléyìí ni ìròyìn tí Ọlọ́run ọba ẹlẹ́kẹ́ ọlá tó fi ròyìn àwọn obìnrin àlìjẹ́nà. Bákan náà walbusak, wípé àjọ wà, ẹ̀rí pé ńgbà míì téèyàn bá láìkì ẹni téèyàn nífẹ̀ẹ́ sí, ìfẹ́ yìí tó bá tásìkò tẹ́ ẹjọ́ wà, tó bá fẹ́ tutọ́ àbí ó ń ha kẹlẹ̀bẹ̀, èèyàn kò kórìíra àsìkò tí ń ha kẹlẹ̀bẹ̀ ni àbí ń tutọ́, àmọ́ ìfẹ́ téèyàn ní sí èèyàn ò ní lè sọ. Wọ́n ní àwọn obìnrin àlìjẹ́nà wọ́n tayọ bẹ́ẹ̀, àwọn nǹkan bẹ́ẹ̀ kò ní jáde lẹ́nu wọn wípé wọ́n ń ha kẹlẹ̀bẹ̀ àbí wọ́n ń tutọ́. Ọlọ́run bá ló ti fọ̀ wọ́n mọ́ lágbọ́nrin bẹ́ẹ̀. Bákan náà nínú àwọn ìròyìn tí ọba àlékè ọlá tó fi ròyìn àwọn obìnrin àlìjẹ́nà, Àwọn obìnrin àlùbáríkà nínú àlìjánná, òun náà ni anahunna hurun hurun. Òun náà ni obìnrin tó já sí pé wọ́n tayọ bẹ́ẹ̀ níbi yáàyì, níbi yíyáyì wọ́n tayọ bẹ́ẹ̀, wọ́n yáyì débi wípé alukur'ani náà ló ròyìn wọn bẹ́ẹ̀ láyà fi wá nínú àyà tí a kà. Kọ́dà àwọn afájà mọ̀ wípé hur tí Ọlọ́run bá lò, hurun tí Ọlọ́run bá lò nínú alukur'ani tó fi ròyìn ọmọ obìnrin àlìjẹ́nà fi arba'ati mawadi'i min alukur'an, àyè mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ní kálímà hurun tó ti wá. Hurun, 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 àyè mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ló wá ní alukur'an. Ọlọ́run bá ní wazawajinahum bihurin ain. Nínú àwọn àyè kan tí Ọlọ́run bá fi ròyìn àwọn obìnrin àlìjánà nìyẹn. Qala Bukhari yu rahimahullah, Ìmáàmù Bukhari kọ́lọ́mbà wa kẹ́, ó ní fi ma'anal aya, ìtumọ̀ aya ni Ọlọ́run bá ní yaharun fiha tarfun ay shadidatun sawadil ain shadidatun bayadil ain. Ẹ̀wùn kan wípé àwọn obìnrin tó já sí wípé ẹ̀yìn ojú wọn, èyí tí máa ń dúdú lá nínú ẹ̀yìn ojú yóò dúdú kirikiri, èyí tí wọ́n ń funfun nínú ẹ̀yìn ojú yóò wá funfun gbòò. Ẹ wàá rí ojú nì, tẹ́ ẹ bá rí báyìí inú yóò sì máa dádùn wípé ah, èmi nìkan Ọlọ́run bá ṣe irú oore báyìí fún nínú bí àwọn obìnrin yìí bí wọ́n ṣe wà nínú àgbọ́yé. Ìdán àwọn obìnrin ni Ọlọ́run bá ròyìn wọn wípé sawadul ain bayadul ain, ojú wọn, ẹ̀yìn ojú wọn yóò dúdú kirikiri. Bákan náà ni funfun tó wà nínú ẹ̀yìn ojú yóò wá funfun lélẹ́lẹ́. Àwọn obìnrin àlìjánà ni. Bákan náà nínú ìròyìn tí ń bẹ fún obìnrin àlìjánà tó já sí pé kì í ṣe obìnrin bẹ́ẹ̀ bẹ́ẹ̀, gbogbo ẹni tí ọ̀rọ̀ rẹ̀ bá jẹ́ sálìjánà, hani alahum, oríire fúnfẹ́ ni bẹ́ẹ̀. Bákan náà sa'atun a'yunihinna, Ọlọ́run bá gbà wọ́n láyè, àtẹ̀jú wọn fẹ́, ó fẹ́yàn mára, bẹ́yàn bá rí àyàn ó máa rí pé masha Allah tabarakallah. Kọ́dà ẹlòmíì wọ́n ròyìn Jamali Yusuf, bí Anabi Yusuf bó ṣe rẹwà nínú Al-Qur'an, nínú àwọn tafasir wọ́n jẹ́ àmọ́ yíyáyé anabi Yusufu. Ẹlòmíì bá rí obìnrin tó yáyè àbí ó rí ọkùnrin tí Ọlọ́run bá gbé ẹwà díẹ̀ pé ah, jamaluka ka jamali Yusuf, ah, ẹwà rẹ ó dà gẹ́gẹ́ bí ẹwà anabi Yusufu nínú àsọdùn ọ̀rọ̀. Ìdán àmọ́ àwọn obìnrin àlìjẹ́nà bọ́lá ń ṣe ròyìn wọn wípé àtẹ̀jú wọn yóò fẹ́ ayé àyìnáhùn almar'atu alwasi'a al'ain azimatuha, wípé àtẹ̀jú rẹ̀ yóò fẹ̀, yóò gbáyè, yóò wá yáyì, yóò wá dùn ún rí. Ìdán obìnrin àlìjẹ́nà ni Ọlọ́run bá ròyìn rẹ̀ bẹ́ẹ̀. Àwọn àfáàní wàhíyà ahsan ma takunu minal uyun, òun náà ni ẹni tí ó mú erí bọ́, ó yáàyì, gbogbo nǹkan tó jẹ́ àlébùn kò sí lára rẹ̀, ó yáàyì níbi tí èèyàn ti máa ń yáàyì. Famin mahasinil mar'ati ittisa'u ainiha fi tul wa diqul aini fil mar'a minal uyub. Káwá rí wípé àtẹ̀jú obìnrin fẹ̀, ìmọ̀ ń mú obìnrin fi yáyì, yàtọ̀ sí pé kí àtẹ̀jú rẹ̀ kó sẹ́rẹ́, kí ojú rẹ̀ kó wá wà nú, yóò dín yíyáyì nìkùn. Kùránì wá ròyìn àwọn obìnrin wípé sáàtì fil ain, wípé yóò yáyì, ojú rẹ̀ yóò fẹ̀, àtẹ̀jú rẹ̀ yóò fẹ̀ níwọ̀nba, ojú yóò wá jáde, ẹwà tí ń bẹ́nu rẹ̀ Ọlọ́run bá yóò wá gbé jáde. Ìròyìn obìnrin àlìjẹ́nà ni. Gbogbo ẹni tó bá ṣiṣẹ́ àlìjẹ́nà, nǹkan tí ó máa bá pàdé inú ọgbà àlìjẹ́nà òun ni èyí tí a ń kà yìí. Pẹ̀lú ògo tí ọba dẹ́dà, Láàrin ìṣẹ́jú kan á sì mi á máa wá tẹ̀síwájú níbi ìròyìn tí ọba àlekèọlá tó fi ròyìn àwọn obìnrin àlìjẹ́nnà, ló jẹ́ sí pé ẹni tó bá ṣiṣẹ́ dáadáa yóò wá dé bá àwọn ẹni tí wọ́n gbọ́ Al-Qur'ani yìí, tí wọ́n sì gbọ́rọ̀ àwọn nǹkan, àwọn ìròyìn tí a ń kà yìí, irú wọn náà sọ pé ah, ìfẹ́ kóra mi sí ìdààmú púpọ̀ láyé, màá ṣiṣẹ́ àlìjẹ́nnà. Eléyìí ò sì ní kéèyàn wá fẹ́ obìnrin láyé o, tó ń pẹ́ lómìnira máa ń ṣe ọ̀rọ̀ Ọlọ́run bá gbọ́ yé wa ní wọ́n ti ròyìn obìnrin àlìjẹ́nnà. Tó bá rí bẹ́ẹ̀, mi ní fẹ́ obìnrin láyé. Tó bá wá fẹ́ obìnrin láyé, báwo ni ìjọ ànábì ó ṣe pọ̀? Pẹ̀lú ògo tí ọba adẹ́dàá máa tẹ̀síwájú níbi ìdánilẹ́kọ̀ọ́ wa láàrin ìṣẹ́jú kan. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
Níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ tí a ń bá bọ̀, nínú àwọn ìròyìn tí Ọlọ́run bá fi ròyìn obìnrin àlìjẹ́nnà, àwọn obìnrin dáadáa nínú àlìjẹ́nnà, òun náà ni nínú àwọn obìnrin àlìjẹ́nnà, Ọlọ́run bá ròyìn wọn pẹ̀lú anahunna abqar, anahunna abqar, wípé wọ́n wá jẹ́ obìnrin tó já sí pé ọkọ wọn yóò bá wọn lé, wọ́n wà pẹ̀lú ìbálẹ̀. Ọlọ́run ròyìn obìnrin àlìjẹ́nnà bẹ́ẹ̀ wípé anahunna abqar, wọ́n wà pẹ̀lú ìbálẹ̀ ni, kì í ṣe wípé èyí tí ẹnìkan ti tọ́ṣ tó já sí pé òun náà ló ní àǹfààní láti gba ìbálẹ̀ yìí, sóńgbà tó gbà ìbálẹ̀ yìí ló wá já jù ńlẹ̀, ẹlòmínà wà hẹ̀ láà. Obìnrin àlìjẹ́nnà wọ́n ó pè pẹ̀lú nǹkan tí máa ń pè lára obìnrin. Ọlọ́run bá ròyìn wọn bẹ́ẹ̀ wípé o, àwọn obìnrin yìí faja'alnahunna abqara, àwọn Ọlọ́run bá la ṣe wọ́n bẹ́ẹ̀, la ṣe àwọn obìnrin àlìjẹ́nnà pẹ̀lú ìbálẹ̀, á bá wọn pẹ̀lú ìbálẹ̀. Á rí inú Suratul Waqi'a àyà 36. Bákan náà, Ibn Abbas, ọ̀kanú àwọn àgbààfà tí máa ń tú al-Qur'an, mufassiru fi zamani nabiyyi sallallahu alayhi wa sallam, ẹni tó jẹ́ mufassiru àgbà, ẹni tí tú Qur'ani àgbà lásìkò ayé ànábì, tó mọ̀ nípa kátó al-Qur'an. Kódà táwọn sọ̀hábà ànábì tí wọ́n bá ń ṣe fàǹfà nípa àwọn àyà nínú al-Qur'an níbi tútù rẹ̀, ànábì yóò wá darí wọn sọ́dọ̀ Ibn Abbas wípé ẹ lọ́ọ́ bá Ibn Abbas, èyí tó bá wí lèmi ànábì wí, èyí tó bá sọ tèmi ànábì ni ó padà sọ, tó ń pé Ọlọ́run bá fi àgbọ́yé al-Qur'ani fi yé. Kì í ṣe wọn àwọn tá à ń bá ká lónìí o. Gbogbo ẹni tí ò tó nǹkan òun náà sọ àdé mufasiru sí mọ́sálásí, àkàìmọye tafsiri la gbọ́nú àwẹ̀ yìí. Ẹni tó dájú pé ó yẹ kó lọ ṣe ọdún 10 ńlẹ̀ kéwú, kóun náà tún dáná wá sí kóun máa ṣe tafsiri, ẹ máa wá gbọ́ wọ́n rán wọ́n rán lérí àwọn rèzó. Ẹlòmíì náà máa tú Kùránì pẹ̀lú ìfẹ́ ẹnu, ẹlòmíì yóò máa wá fi ìfẹ́ ẹnu fi sọ̀rọ̀ Ọlọ́run ọba. Ẹlòmíì ọlá wípé àwọn ẹni tí àgbọ́yé Al-Kùránì ò sí lọ́dọ̀ wọn, àbí àwọn olówó tó já sí pé owó wọn wọ́n fi ń ra àfáàní níbi òótọ́, yóò máa wá bẹ́ wọn olówó, yóò máa wá dé Al-Kùránì kodò. Bẹ́ẹ̀ kọ́ o, àwọn sọ̀hábà Ibn Abbas yìí nígbà tó fẹ́ tọ́ yà yín pé faja'alnahunna abqara, wípé òun náà ni la ya'tiha zawjuha illa wajadaha bikra. Ó ní ọkọ rẹ̀ gbogbo àsìkò tó bá fẹ́ wọlé tọ̀ yóò máa wá rí pẹ̀lú ẹni tí ìbálẹ̀ ń bẹ lára rẹ̀. Gbogbo àsìkò tó bá fẹ́ wọlé tọ̀ pẹ̀lú ìbálẹ̀ ni. Tó bá súnmọ́ lónìí yóò bá ìbálẹ̀ ń bẹ, tó bá tún di ọ̀la tó bá tún fẹ́ súnmọ́ yóò padà tó rí pẹ̀lú ìbálẹ̀. Ọlọ́run bá lówó yìí wọn bẹ́ẹ̀, kò ṣeé tako, yóò tako làákàyè lómi wípé àà báwo ni ẹ̀yin ó wà nù balẹ̀, tó bá tún yá á tún bá ń bẹ̀. Ọlọ́run bá lówó yìí wọn bẹ́ẹ̀. Fajannahunna abukara, àwọn Ọlọ́run bá a ṣe wọ́n bẹ́ẹ̀, obìnrin àlìjẹ́nnà a ṣe wọ́n pẹ̀lú ìbálẹ̀, wọ́n máa bá wọn sí gbogbo àsìkò tí wọ́n bá ń wọlé tọ̀. Ọlọ́run bá lówó yìí wọn bẹ́ẹ̀. Eléyìí ó máa jẹ́ ẹ̀san fún gbogbo ẹni tó bá dúró ti ṣe Ọlọ́run ọba láyé.
Eléyìí ó máa jẹ́ ẹ̀san wípé àwọn Ọlọ́run bá a ti tọ́jú àǹfààní tó ju àǹfààní lọ fún àwọn aráalé àlìjẹ́nnà. Owó gbèsè ayé ẹlòmíì, pọ́bẹ́mù tó bá tí ò fi chẹ̀sì lónìí obìnrin ni. Pọ́bẹ́mù tó bá ẹlòmíì tí ò fi kàwé débi tó yẹ kó kàwé dé obìnrin ni. Pọ́bẹ́mù tó bá ẹlòmíì tí ò fi kéwú débi tó yẹ kó kéwú dé obìnrin ni. Màá fẹ́ obìnrin, ayé obìnrin náà ló sáyé tí ní nǹkan bọ́ fún. Ọlọ́run bá ní a ti parí rẹ̀, gbogbo tó bá dúró tí àwọn Ọlọ́run ọba, a ti parí àwọn obìnrin tó yẹ kí èèyàn bá rí kínú rẹ̀ ó máa dùn, a ti parí wọn sálì Jánnà. Yá sí gbogbo àsìkò tó o bá ń súnmọ́ ó máa bánú balẹ̀ ni. Ìdánikí là ń bá ká wàláhì àwọn ẹni tí ẹ̀sìn yé tí wọ́n sì níbẹ̀rẹ̀ Ọlọ́run bá tí wọ́n bá gbọ́ eléyìí ni wọ́n wá ní tá a bá ń sọ pẹ̀kun oore, pẹ̀kun ọlá àlìjánà ni, pẹ̀kun ìdẹ̀ra òun náà ni bọ́lọ́hun bá ṣèyàn lọ́mọ àlìjánà á oríire fún ẹni tọ̀hún. Gbogbo ìròyìn tí a ń ròyìn ni lábàápàdé nínú ọgbà àlìjánà. Ẹ̀yìn wo ọgbà àlìjánà kó tún dolòṣì, àkàìmọye olòṣì láyé. Ayé tá à ń sáré rẹ̀ ní kọ́lá èèyàn ti ní owó lánàá ló wá dìkẹyìn ayé tí ò ní owó ná, kò wá ní owó lọ́wọ́ mọ́, wọ́n wá tó sí àwùjọ wọn olòṣì láyé. Àkàìmọye bẹ́ẹ̀ tó pọ̀ lọ tá a lè kà á. Bẹ́ẹ̀ ni ìdán àwọn obìnrin àlìjánà, Ibn Abbas ó ní gbogbo gbà, ó ní anahunna daimatun daimatun bakara daimatun bakara, wípé gbogbo gbà lẹ́ẹ̀mọ́ rí pẹ̀lú ìbálẹ̀. Ibn Abbas ló wí bẹ́ẹ̀. Nǹkan máa ń takò lákàyè lómi yóò wá ní àtúgbọ́ tafsir tuntun lónìí wípé obìnrin àlìjẹ́nà á máa bá wọn nù balẹ̀. Ibn Abbas ló wí bẹ́ẹ̀ wípé o faja'alnahunna abukara tí Ọlọ́run bá wí ń bẹ̀ bimana la ya'tiha zawjuha illa wajadaha bikra, yóò máa bá nù balẹ̀ ayé daimat bakara. Wa qala ta'ala, Ọlọ́run bá ọba àlekè ọlá ó tún padà sọ nínú al-Qur'an bákan náà inú suratu Rahman aya 52, Ọlọ́run bá ní lam yatmithunna insun qablahum wala jan, wípé àwọn obìnrin ní ẹ̀yàn àti àlìjẹ̀nú síwájú wọn ò fọwọ́ bà wọ́n, ọwọ́ àlìjẹ̀nú ò kàn, bẹ́ẹ̀ náà ni ọwọ́ èèyàn ò kàn láyé. Ẹlòmíì náà gbárí, Ọlọ́run bá tó ẹlòmíì bẹ́ẹ̀ níbi aburú tá a ṣe fún àti ìyà tó fẹ́ jẹ́ níjọ́ kìyàmà, tó bá dúró pẹ̀lú ìyàwó oníyàwó báyìí kò wá sí bóbìnrin náà ṣe gbárí tó yóò mú balẹ̀. Ó jẹ́ sí pé àwọn naw'un mina rijal, àwọn ìpín kan bẹ́nu ọkùnrin, a gbọ́dọ̀ máa rí wọn pẹ̀lú ìyàwó oníyàwó. Kódà ọjọ́ tó bá dúró pẹ̀lú ìyàwó rẹ̀, ọjọ́ yẹn ó yẹ kó fún ìyàwó rẹ̀ lófin pé tó bá pé méjì ó kọ̀kọ́. Ọlọ́run bá fún wọn làákàyè bẹ́ẹ̀, tí wọ́n bá ti dúró pẹ̀lú ìyàwó oníyàwó, báwo ni wọ́n ṣe tọ́ sí rẹ̀? Ọ̀rọ̀ kan báyìí eré obìnrin ó dàrú ni, lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ti máa wọlé síra wọn. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run bá ròyìn wípé ẹ ní rí àwọn èèyàn láyé àtàwọn àlìjẹ̀nú wípé wọ́n ti súnmọ́. Ìdán Ọlọ́run bá ròyìn àwọn obìnrin àlùbáríkà bẹ́ẹ̀. Bákan náà nínú àwọn ìròyìn tí Ọlọ́run bá fi ròyìn àwọn obìnrin àlìjẹ́nà, Ọlọ́run bá ní anahunna kawaiba, àwọn obìnrin àlìjẹ́nà wọ́n dà gẹ́gẹ́ bí àwọn nǹkan tó já sí wípé tá a bá fi bu omi àbí oyin àbí kọf tó dáa, tó já sí pé àwọn nǹkan tó já sí pé téèyàn bá mú yóò máa gbádùn, òun ní bẹnu rẹ̀. Ọlọ́run bá ròyìn wọn bẹ́ẹ̀ pé yíyá yìí náà ti tayọ bẹ́ẹ̀ ni Ọlọ́run bá fi jámọ̀ wípé innal muttaqina mafadha hadaikum wa a'naba wa kawa'iban atraban. Àwọn obìnrin àlìjẹ́nà ni. Bákan náà àwọn àfáà jẹ́ ká mọ̀ wípé irú àwọn obìnrin bẹ́ẹ̀ tó já sí pé tẹ́ ẹ bá rí wọn iná wọn ròyìn tọ́lọ́run bá fi ròyìn àwọn obìnrin àlìjẹ́nà tó já sí pé ẹ rí wípé àyà wọn Nǹkan tí Ọlọ́run bá fi ṣe yàtọ̀ láàrin ọkùnrin sí obìnrin, tí ẹ bá rí wọn tí wọ́n bá dúró, ọyàn wọn báyìí yóò dúró sangbọ́n. So ọyàn wọn kò ní dà wálẹ̀, yóò wà ní dúró. Ọlọ́run bá lówó yàn àwọn obìnrin àlìjánnà bẹ́ẹ̀. Èyí tó kó àtànjẹ báyẹn láyé tó fi sin Ọlọ́run ọba, tó ń sáré lẹ́yìn obìnrin, tó ń sáré lẹ́yìn obìnrin títí tó fi fi Ọlọ́run ọba ńlẹ̀. Tọ́rọ̀ rẹ bá jẹ́ sàlìjánnà, gbàgbé nípa obìnrin. Obìnrin tó ju obìnrin lọ nínú ọgbà àlìjánnà níbẹ̀. Ibn Kathir, ọ̀kan náà wọn àgbà àfáà tí ń tọ́ Al-Qur'an tí wọ́n tẹ́tíra nípa kásàlàyé Al-Qur'an, Ibn Kathir, ó ní máàna kawa'ib, èyí tọ́lọ́wọ́n bá ròyìn nínú Al-Qur'an, òun náà ni ayé anna fọdíyùhúnna nawahidu, òun náà ni wípé ọyàn wọn, ọyàn táwọn Ọlọ́run bá yọ̀ǹda fáwọn obìnrin ni, àwọn obìnrin àlìjẹ́nà yóò dúró, kò ní dà wálẹ̀, yóò dà gẹ́gẹ́ bí ẹ̀yìn pé ọmọge lóbìnrin tí ò tí ì mọ ọkùnrin, ọyàn rẹ̀ ìdúró ni ó wà. Bẹ́ẹ̀ náà ni àwọn obìnrin àlìjẹ́nà. So eléyìí ni Ọlọ́run bá ṣe fún àwọn obìnrin àlìjẹ́nà ni. Bákan náà, nínú àwọn ìròyìn tí Ọlọ́run bá fi ròyìn àwọn obìnrin àlìjẹ́nà, òun náà ni anahunna atraba. Àwọn obìnrin àlìjẹ́nà kì í ṣe àwọn obìnrin kan tó já sí pé wọ́n wàá ga dépassé ayé qasiratun tarf. Wọ́n jẹ́ àwọn obìnrin rẹ̀ pé wọ́n wà ní mèzì sí mèzì, mèzì wọn kò ní lọ jù, wọn ò ní ga jù, bẹ́ẹ̀ náà ni wọn ò ní jẹ́ arẹ́ra tó jẹ́ pé ó kúrú jù. Ẹ rí wípé tí obìnrin bá ga jù, ẹwà lè lọ, tó bá tún kúrú jù, kò ní bá ẹwà wá. Tó bá wà ní mutawasit láàrin gíga àti kúkúrú, ẹwà máa ń jáde. Bẹ́ẹ̀ náà ni obìnrin àlìjẹ́nnà bó ṣe wà. Gbogbo eléyìí ni ìròyìn Al-Qur'ani ni o, kì í ṣe kìtàbù ràsí. So Ọlọ́run bá ló wóyin wọn bẹ́ẹ̀. Àwọn obìnrin àlìjẹ́nnà mutasawiyatun wa mutamathilatun fi sinni wa shababa, wọ́n dọ́gba lọ́dún, wọ́n dọ́gba níbi gíga, wọ́n dọ́gba níbi ìṣesí. Máa azwajihinna, pẹ̀lú àwọn ọkọ wọn, sí méjì ni wọ́n jẹ́. Ẹ wà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn ọmọ àlìjẹ́nà wọ́n wọ àlìjẹ́nà tó já sí wípé wọ́n wọ pẹ̀lú dáadáa èyí tí wọ́n ti gbáyé ṣe ní àwọn ìròyìn báyìí yóò fi tọ́ sí wọn. Bákan náà, nínú àwọn ìròyìn tí wọ́n fi ròyìn obìnrin àlìjẹ́nà, annahunna kalbaydi almaknun. Ọlọ́run bá fún ní qala ta'ala ka'annahunna baydun maknun, ka'annahunna baydun maknun, àrínú suratu Safat aya 49. Ọlọ́run bá ló wòyìn obìnrin àlìjẹ́nà bẹ́ẹ̀ wípé shubbihinna bibaydi ni amin almasuna min al-gubari wa nahwihi fi safai. So Ọlọ́run bá wòyìn àwọn obìnrin àlìjẹ́nà wípé wọ́n funfun lélẹ́lẹ́ bí ẹyin ẹdìyẹ bó ṣe máa ń funfun, bó ṣe funfun lélẹ́lẹ́ ní bẹ́ẹ̀ ni àwọn obìnrin àlìjẹ́nà wọ́n funfun lélẹ́lẹ́ níbi yíyáyì, níbi tọ́lọ́run bá ṣe ṣẹ̀dá wọn. Ọlọ́run bá ló ròyìn àwọn obìnrin àlìjẹ́nà bẹ́ẹ̀. Bákan náà, nínú àwọn òròyìn tí ọba àlekè ọlá tó fún obìnrin àlìjẹ́nà, Ọlọ́run bá ní anahunna khayratul akhlaq. Àwọn àfáà ní anahunna khayratul akhlaq, wípé àwọn obìnrin ní dáadáa ń bẹ pẹ̀lú wọn, ìwà tó dá sí wà pẹ̀lú wọn. Ẹ̀yìn ò ní fẹ́ obìnrin lálìjẹ́nà kó wá sọ wípé báwo ni mo ṣe gbà fẹ́ eléyìí, ọ̀rọ̀ rẹ̀ sì sú mi. Obìnrin mi bá débẹ̀ fún ọkọ rẹ̀ lọ́jà sí pé wà ní ìgbà tí mò ń fẹ́, ṣé wọ́n fi aṣọ dì mí lójú ni, àbí mi mọ nǹkan tí mò ń ṣe tí mò ń fẹ́ lásìkò ni. Obìnrin àlìjẹ́nà kò ní bá débẹ̀ fún ọkọ rẹ̀, kò wá ní ní àwọn Tefkir, ìrònú kan tí ó máa ronú wípé kí ni mo fẹ́ eléyìí fún níbi ìfarafin ní ọkọ, kò síbẹ̀ fún àwọn obìnrin àlìjánná. Ayé qala ta'ala fihinna khayratun hisan, ayé khayratul akhlaq hisanu al-awjihi. Ẹ̀wọ̀ Ọlọ́wọ́n bá, Ọlọ́wọ́n bá ní ẹ máa rí lára wọn ìwà tó dáa, ìṣesí tó dáa, ẹ máa bá pàdé lára obìnrin àlìjánná. Ọlọ́run bá ló ròyìn wọn bẹ́ẹ̀. Àwọn obìnrin àlìjánná, Ọlọ́run bá tún padà ròyìn wọn wípé annahunna qasiratul tarf illa ala azwajihinna, ay qasiratun tarf, ay afifat la yanzuruna ila ghayri azwajihinna. Ọlọ́run bá ṣe wọ́n ní mèzì tó dáa, kò gùn jù, kò wá kúrú jù, tó já sí pé tí ẹnìkan bá ti fẹ́ wọn nínú ọgbà àlìjẹ́nnà, kò tún ní àǹfààní láti wo ẹlòmíì wípé ah, so ọkùnrin kan ló tún yá yìí, tóbìnrin ó tún máa fi ọkàn fi wọlé, àbí ọkùnrin ó tún máa pé obìnrin omi ló tún yá yìí. Èyí tá a bá yọ̀ǹda fún ẹnìkan kò tún ní sàǹtímọ̀ obìnrin omi mọ́ níbi dáadáa tá a ti péré sára rẹ̀, tá a ti parí sára rẹ̀ níbi dáadáa. So nínú òǹgbẹ obìnrin omi mọ́ níbi dáadáa. Eléyà náà ní tẹ gẹ́gẹ́ bí nǹkan tọ́lọ́run bá ṣe fún Khadija. Ẹ wà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, lẹ́yìn ìgbà tó fẹ́ Khadija, Ànábì ṣe tànwítàn pẹ̀lú Khadija, tó yá sí pé Ànábì ò gbìyànjú kó wúyẹ́ lọ́kàn rẹ̀ wípé òun ní sàǹtímọ̀ obìnrin omi lẹ́yìn Khadija. Gbogbo obìnrin tí Ànábì fẹ́ lẹ́yìn ikú Khadija ló padà fẹ́ wọn. Níbi dáadáa tí Khadija tó ṣe fún Ànábì, Ànábì ò gbòǹgbẹ wípé ó yẹ kóun tó fẹ́ obìnrin míì lẹ́yìn Khadija. So ọ̀pọ̀lọpọ̀ asbábù ta'addudu zawjat, okùnfà téèyàn fi máa ń fẹ́ obìnrin lé obìnrin, tóbìnrin fi máa ń di méjì, mẹ́ta, mẹ́rin lọ́dọ̀ ọkùnrin mi gbà míì, obìnrin ilé ló fi ìwà fi sú ọkọ rẹ̀, ló wá ní tí n bá jòkó tí eléyìí ayé mi ó bàjẹ́, yóò wá fi ẹlòmíì fi lé. Tó bá padà fẹ́ ẹlòmíì, yóò wá rí pé àtẹlẹ́yìn náà tún worse, yóò tún wá tún fi ẹlòmíì fi lé. Ó já sí pé ìwà ń gbà míì ìmọ̀ ń fà tí ta'addud zawjat tí a máa ń ka obìnrin lẹ́yìn obìnrin. Ẹlòmíì náà sì máa ń já sí pé kì í ṣe ìwà ló fà á ló fi wá fẹ́ obìnrin lé obìnrin, agbára bẹ́ẹ̀ ń bẹ fún obìnrin ẹyọ kan tó wà lọ́dọ̀ rẹ̀ kò tó níbi agbára tọ́lọ́run bá ṣe fún lára. Lẹ́kìn àwọn afáàjà mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ tààdùdù zawjat, wípé kí a fẹ́ obìnrin méjì sí mẹ́ta, obìnrin ilé tí ò bá serious, tí ò bá gbádùn, ọkùnrin yóò wá bẹ̀rẹ̀ sí pé ah, tí n bá jòkó ti eléyìí ayé mi ó bàjẹ́ yanyan, tó ń pé ìwà tí ń bẹ lọ́wọ́ rẹ̀, gbogbo àwọn ọmọ tó bí yóò kọ́ wọn sórí ọwọ́ bẹ́ẹ̀, tó bá di ọjọ́ alẹ́ ìyà ó jẹ mí, yóò wá fẹsẹ̀ sí rìn, yóò wá fẹ́ ẹlòmíì lé. Pé wọn ò lè jọra wọn nú wà, ọmọ ẹnì kọ̀ọ̀kan wọn ò lè jọra wọn, tó ń pé ọmọ mi yóò já fún ìyá rẹ̀ jẹ, ìwà ìyá rẹ̀ ni ó mọ̀ ọ́ tó ń pé ìyá rẹ̀ yóò ti wá bàgbésí ayé rẹ̀ jẹ́ níbi bó ṣe máa ṣe pẹ̀lú rẹ̀. Ìdán èèyàn gbọ́dọ̀ gbìyànjú láti rìn gẹ́gẹ́ bí Khadija bó ṣe rìn lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Eléyìí ni Ànábì ò fi fẹ́ obìnrin. Kódà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nígbà míì, Ànábì a máa jókòó, a máa retí Khadija, débi wípé Aisha yẹ̀wò Ànábì ó sọ náà wípé ó fẹ́ lè dàbí pé kò sí wo Khadija láyé mọ́ nígbà tí Khadija lọ. Gbogbo gbà Ànábì máa ń retí Khadija, yóò máa retí rẹ̀, yóò máa sọ̀rọ̀ rẹ̀. Aisha wa bi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wípé ah, ṣé kò sí obìnrin mi láyé mọ́ ni? Ṣé èmi náà, ṣé mi ń dà gẹ́gẹ́ bí Khadija ní? Ànábì rárá o, ó dà gẹ́gẹ́ bí Khadija. Kódà tí Ànábì tó bá fẹ́ fún ẹ̀bùn, yóò máa lọ gbé ẹ̀bùn fún àwọn ọ̀rẹ́ Khadija, débi wípé ó ń retí Khadija, yóò máa gbé ẹ̀bùn fún wọn, yóò máa gbé ẹ̀bùn fún wọn, yóò máa gbé ẹ̀bùn fún wọn láti Níbi tíbi tí ń retí Khadija, níbi dáadáa tí Khadija pọ̀ tó ṣe fún ànábì. Ìdán iná àwọn obìnrin àlìjẹ́nà tó dáa láyé, tó ti gbàwé àlìjẹ́nà láyé, òun náà ni Khadija pẹ̀lú dáadáa tó ṣe pẹ̀lú ànábì. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó bá dáa láyé tí ọkọ rẹ̀ tí ò rí bànújẹ́ látara rẹ̀, ó rọrùn wọ́n bá pàdé lálìjẹ́nà, wọ́n tó padà fẹ́ra wọn níbi dáadáa tí wọ́n ṣe fúnra wọn. Bẹ́ẹ̀ náà ni obìnrin tí ọkọ rẹ̀ bá dáa lọ́dọ̀ rẹ̀, ó ṣèkẹ́ fún, ó tẹ́jú rẹ̀ bó ṣe tọ́, bó ṣe yẹ, tó bá dọ́gba àlìjẹ́nà, wọ́n padà fẹ́ra wọn. Ẹlòmíín náà yóò padà rí ọkọ rẹ̀ tó ń gbé wọ́n jọ já sí àlìjẹ́nà, yóò wá ní eléyìí ni karambani ni, Ọlọ́run má jẹ́ kí n tún fẹ́ lálìjẹ́nà, ìyà tó fi jẹ mí láyé. Bẹ́ẹ̀ náà ni obìnrin omi, ọkùnrin ò ní rí lálìjẹ́nà kó súnmọ́ ipe eléyìí ni ejò ṣèbé ni. Ìdán àwọn obìnrin àlìjẹ́nà, àwọn ròyìn tí ọba àlékè ọlá tó fi ròyìn wọn, àwọn ẹni tí ẹ̀sìn yé, tí wọ́n gbọ́ Kùránì yé, tí wọ́n bá rí ròyìn ni, wọ́n á tẹpá mọ́ dáadáa nínú ẹ̀sìn, wọ́n á gbìyànjú kí wọ́n bá wọn ní sá fún nínú ọgbà àlìjẹ́nà, kí àǹfààní yìí kó bá lè ṣe kí ni, kó bá lè jẹ́ tiwọn. Eléyìí ò bá jẹ́ èyí tí a múra fúnra wa lónìí, kí ọba adẹ́dà kó jẹ́ kó wúlò fún àwa tí a wí àti gbogbo àwa tí ẹ̀ ń kẹ́tí gbọ́ wa ńlé. Kọ́lọ́ má jẹ́ kó jẹ́ àbáwí ibú fún angel kí a mọ̀ pé mo gbọ́ wá sí yìí o, àmọ́ mi múlò. Ọlọ́mọdé orí bẹ́ẹ̀ fún àwa tí à ń wí àtẹ̀yìn náà tí ẹ̀ ń gbọ́. Subhanaka allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.